Nínú gbogbo àwọn ọmọ wa tó ní àwọn stars, Alhaji Wasiu Ayinde ló ń ta bíọ́bíọ́ nínú wọn. Bíọ́bíọ́ ti ẹ̀kọ́ ó ń ṣe gudugudu méje àyà mẹ́fà láàrin àwa àpèrà ní elders o. Wasiu Ayinde, Ìyàndá Sàhábà máa kó wọn sínú mọ́tò mi ni àmà káàkiri a lè lọ Bàrígà, Ṣómólú, nǹkan kan lọ múgun àwọn onífújì ni o. A ní lọ́lẹ̀ Wasiu Ayinde nígbà pé adélé ẹ̀ o, nígbà tó ti ń gbọ́kọ́ta o, tó tún kúrò lọ́kọ́ta tó lọ sí Ìjẹ̀bú Òde, à ń débẹ̀. Tó bá ti sọ pé à ń bọ̀, àwọn ọ̀rọ̀ kan wà lẹ́ta fẹ́ sọ, á ní ká máa bọ̀ lọ́dọ̀ wọn. Tá a máa kúrò nílé ẹ̀ kájẹ́ tó dé, àlejò tó máa ṣe wá gangan ó ti kọjá bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ ń lọ, ó kéré jù ẹbí gbogbo àwọn àgbà ẹni fújì táwọn máa ń lọ sílẹ̀, ó kéré jù fún 500,000. Méjì o, àwa tẹ́ ń pé rírè kàkà kí ó pé méjì o, tọ̀yọ́ bá tẹ́ ń pé rírè Àkànní kó pé méjì o, àwa tó ń pé rírè Àkànní ó pé méjì o. Orin kíkọ Àkànní ọlọ́kùn ọ̀la, orin kíkọ ò bá wa sábà, orin kíkọ bá wa sábà o. Orin bẹ́ẹ̀ lẹ́nu mi Àkànní Abíọ́dún, ohun bẹ́ẹ̀ lẹ́nu mi kàkà kí mi tọ́yọ̀bọ̀ o. Ọmọọba Ìbíròǹkẹ́ o, Ọ̀yọ́ Aláàfin Àkànní ọmọọba, ọmọọba Fámúyíwá mi lẹ́gbàá mọ̀lí ìṣàbí Àkànní ó pé méjì o. Àwa tẹ́ ń pé rírè kàkà kí kó pé méjì o. Àwọn náà rí o tẹ́ ń perí Àkànní Adé Ramon Tọ́yọ́bọ̀ Abíọ́dún ọmọ Fámúyìwá, ọkùnrin bí ẹni ńlá yín. Èmi náà rí tí gbogbo ayé mọ̀ pé òun náà ní bẹ́ẹ̀ ni, òun náà ni kò pé méjì. Bàbá mi tó bí mi lọ́mọ Fámúyìwá kò kú mọ́. Abẹ́òkúta ni bàbá mi, lágọ̀ọ́ òkò nílé Aláké, àwọn ni bàbá mi. Bàbá mi ni ọmọ Adífágbẹ̀rú Adọ́pẹ̀lẹ̀ gbóṣù, adífákóṣe lóòjọ́, adọ́pẹ̀lẹ̀ kóṣe lẹ́ẹ̀kan ẹ̀ ṣoṣo, abọ́wọ́ fàtútù lórí àtẹ 16 ní ṣètìlù tó ń jẹ́ fáńlé bàbá mi. Ẹ̀gbáre wa o. Bẹ́ẹ̀ ni ìyá mi tó bí mi lọ́mọ, ọmọ ìyá Aláàfin ni Ìbírónkẹ́ Àyọ̀ká, ọmọ Báṣọ̀run àgbàlagbà oyè nísàlẹ̀ Báṣọ̀run. Ọmọ Aláàfin ni bàbá mi nílé Sokúrọ̀ Láṣípa lọ́yọ̀ọ́ nígun méjèèjì. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ lẹ́tọ̀ọ́ àti kàwé dáadáa. Àkọ́kọ́ ìwé mi tí mo kọ́ kà primary school mi, Èkó ni. Èkó ni bàbá mi àti ìyá mi bí mi sí, ní Ìdúmọ̀tà lébùté èrò ńbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n bí mi ní 1954, 6 of May, sádùúgbò yẹn nílé lóko ní gbogbo orígun mẹ́rin Èkó, kò síbi tí wọ́n ti mọ̀. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ láǹfààní láti kàwé. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ ìwé mi, mo lọ sí TIAS, Talimul Islam Ahmadiyya School, Ẹlẹ́gbàáta, láti 1960 to 68. Mo kó bẹ́ẹ̀, mo wọ secondary school ZIGS Yaba, Zumratu Islamia Grammar School. Mo wọlé ní 1970/71, àṣetán ní 75. Mo láǹfààní láti súnmọ́ àwọn èèyàn tó jẹ́ pé àjọ kàwé ni, tó jẹ́ pé àwọn tí dèèyàn ńláńlá nílùú yìí náà wọ́n wà pẹ̀lú mi. Àkọ́kọ́ nínú wọn náà ni ọba Kabiru Sotobi, ọba Àkòdú, classmate mi ni, ẹ̀gbẹ́ mi ló ń jókòó ní school. We went to the same secondary school and we finished together at the same time. Inú wọn lọ́ba Gbóbì Sábẹ́ Mufta, kábíyèsí ọba o, mojúbà forí adé o, kò ní bàjẹ́ o. Adẹ̀ láwọn ọ̀rẹ́ náà tó jẹ́ kọmíṣánná nù wọn, aláwọn ọ̀rẹ́ tó jẹ́ pé àwọn ńlá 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 látàjọ lọ sí school dìsín adẹ̀yìn sí ajẹwà, à ń ṣe Old Student Association Zixosas dọ́là. Wọ́n tó bá lè fẹ́ súnmọ́ ọba, tó fẹ́ ṣọ̀rọ̀ ọba, òun láti súnmọ́ ọba ni. Àwa súnmọ́ àwọn ọba, ọba ọba dalẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni bíbélì dẹ̀ ni kò ṣe fowó rà, ọmọ Èkó pọ́nbélé làwà. Bẹ́ẹ̀ ni. Ẹ adúpẹ́ fọlọ́run.
Iṣẹ́ fújì kọ́ la fi bẹ̀rẹ̀, wéré la fi bẹ̀rẹ̀ nígbà yẹn. Mo dẹ̀ wà going to 11 years. Bàbá mi ti kú láti 1964. Tó bá yẹ kó wà láyé ni, ó lè má jẹ́ kí n kọrin, ó dẹ̀ lè jẹ́ kí n kọrin. Mi ò tí ì lé orin lẹ̀ ńgbà yẹn. Kòrògbà tí bàbá yẹn kú ni mo ti ní àǹfààní, mo ti like orin. Àwọn àgbàlagbà eléré kan wà nígbà tó ń jáde wéré lẹ́kọ̀ọ́. Islanders làwa, ọmọ àárín Èkó làwa, ó yàtọ̀ sáwọn oníwéré ibòmíì, Mushin, Agége, gbogbo nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Western Region ni wọ́n nígbà yẹn. Èkó gangan ní Èkó colony, Lagos colony ló ń pè bẹ́ẹ̀, Lagos Island òun ló ń pè bẹ́ẹ̀. So ìdí wéré yẹn, mo ti ní àwọn àgbàlagbà tó ń jáde wéré yẹn nígbà yẹn, tó dẹ̀ ń kọrin yẹn tó ń wùyàn. Ẹni tó kọ́kọ́ kọ wéré lẹ́kọ̀ọ́, Bàbá Rálíà ló ń jẹ́ Bàbá Rálíà. Inú wọn láti ráwọn Aláàjì Tálímúmúnì Tálímán, inú wọn láti ráwọn àfáà Mósè, àwọn àgbàlagbà oníwéré ìgbà yẹn nìyẹn. Àgbàlagbà ń fi gbọ́n àwọn agbọ́n yìí kéré nígbà táwọn yẹn ń kọrin, but a bá nínú ìtàn wéré. Sóǹgbà yẹn láti rí nǹkan tó ń pè ní wéré. Nígbà tó yára, àwọn kan pọ̀ wọlé wọn, àwọn èèyàn náà tún jù wá lọ. Irú àwọn ẹ̀gbọ́n wa Jọ́lì láwà lẹ́kọ̀ọ́ ní Island, àwọn Àjàdí láwà, Bàṣírù Abínúwáyé nígbà yẹn, àwọn yẹn náà wà. Sàkálà Ìgbàdé, Sàkálà Ìgbàdé yẹn gbà yẹn pé ó ní ohun gan, òun gan mo like jù, mo cherish wọn gan. Àwọn náà dẹ̀ ni mo wá di pé wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ nígbà yẹn. I was so young. Ló máa pè mí sílé pé ṣé òun gbọ́ nǹkan tí mo ń sọ, ṣé òun gbọ́? Màá ní mo gbọ́ sà, mo gbọ́ sà. Wọ́n wà bẹ́ẹ̀ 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 o, táwọn oníwéré lẹ́kọ̀ọ́ ń fún gan. Anáwọn kan náà tó jẹ́ pé fújì la wà ní wọ́n jẹ́. A tún nígbà yẹn tó jẹ́ pé Kàwú Àmínú, àwọn yẹn náà, àwọn tó lórúkọ gan nìyẹn. Síkírù ọmọ àdí oníṣẹ́mọ́ látolúwọlé, àwọn náà wà ní gbogbo ìgbà yẹn. Àwọn yẹn làwọn pọ̀ wọlé. Báà náà ṣe bẹ̀rẹ̀ ní ìgbà yẹn nìyẹn. Nígbà yẹn náà, máa kàn gbé mi pọ́npọ́n lọ́rùn ní. Ìyá mi ò tẹ̀ fẹ́ kí n kọrin. Ìyá mi múrin kọ dáadáa gan. Nígbà gbogbo orin ọmọ Èkó tẹ́ bá ń gbọ́ àwọn orin wọ́rọ̀ tí bá ń kọ nǹkan kan, ìyá mi ló ń kọ́ mi láwọn orin yẹn. Ṣe yín ọmọ Ọ̀yọ́ ni ìyá mi, but ó tẹ̀lé àwọn ọmọ Èkó tó gbajúmọ̀ gan, àwọn ẹgbẹ́ mẹ̀sọ́ nǹkan kan. Ìyá mi lówó nígbà yẹn. Gọ́tà aláṣọ yẹn, màmá mi pẹ̀lú bàbá Eleganza lọ́jọ́ ń tajà. Eleganza Rasaki ọkọ ìyá kan náà nígbà yẹn. So àwọn náà wà òkè gan, wọ́n rìn máwọn ọmọ Èkó gan. So láti bẹ̀rẹ̀ lọ, wọ́n ní ẹ tí bá fẹ́ kọ́ ọmọ mi máa kọrin, ẹ ṣèwé fún mi. Ìyá mi wọ́n dẹ̀ láwọn á ṣèwé. Adẹ̀ láwọn tó jẹ́ pé bíi advisers wa tó ní kọ́ máa wọ̀rí, àwọn sponsor mi, àwọn á ṣe báyìí bẹ̀rẹ̀ wéré yẹn ní ìgbà yẹn nìyẹn. So I was going to 11 years nígbà yẹn ni, ní 1965. Ká tó yí sí fújì, wéré ti lọ gan. Ìgbà tí wéré wà yẹn, ìgbà tí wéré wà yẹn gangan ni iṣẹ́ bẹ̀rẹ̀. A tètè yí sí fújì. Ó ní yọdún ta ló ń di wéré. Àwọn tó jẹ́ set mi nínú wéré ńgbà yẹn, nínú ẹ̀, mo ní ọ̀rẹ́ kan, division 3 ni a ní, 1, 2, 3, division 1, division 1 làwọn àbá tí mo sọ yẹn, division 2 ni àwa wà, division 3 àwọn yẹn náà tún kéré sí wa nígbà yẹn. Àwọn tó dẹ̀ ní organize kìíní yẹn, àwọn Ramblance Stars ni wọ́n. Àwọn ni wọ́n organize wéré nígbà yẹn. Oníwèé pọ̀ nú wọn. Àwọn tó ti jáde wéré yẹn náà ni wọ́n wà nú wọn o. Àwọn Alhaji Fásínró, àwọn bàbá Alhaji Olùsì, Tajudeen Olùsì, ọmọọba ni wọ́n. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn ló wà nídìí wéré yẹn. Àwọn Alhaji Bìsí, àwọn ló ṣe kíní ẹ pé ó kàn lè délé jáde wéré, ó máa enroll sọ́dọ̀ wọn ni, wọ́n lè máa fún yín ní pass tẹ́ máa fi jáde. So nígbà yẹn, ọlọ́pàá kankan ò lè sọ pé báwo lẹ ṣe ń jáde wéré. Wéré yẹn máa fi ń jí wọn lóru nígbà àwẹ̀ ni, ẹ̀ẹ̀kan náà ní lọ́dún. Àwọn oníwéré wà káàkiri náà ní Mushin o, lágége o, but àwa ti Èkó, ẹ máa dá ní wéré Èkó mọ̀ yàtọ̀ nígbà yẹn. Bó ṣe wà nìyẹn. Tá bá dẹ̀ fẹ́ jí àwọn tó ń tá máa ń lọ jí lóru, àwọn mùsùlùmí tó ń lọ jí lóru, máa kọrin fún wọn gbà yẹn ni. Ṣé yín màá ti gbọ́ pọ́n pé à ẹ dìde musàrí jẹ nǹkan kan. Àkíyìn kú ọdún gbogbo mùmù ní tán sí lọ́hùn ẹ̀ mọ̀ kú ọdún. Àkíyìn kú ọdún ọ̀rọ̀ rẹ o. Àkíyìn kú ọdún gbogbo mùmù ní tó ń sí lọ́hùn ẹ̀ mọ̀ kú ọdún. Ilé òní ilé yìí sọ dẹ̀dẹ̀, ọ̀dẹ̀dẹ̀ onílé yìí sí yàrá. Ẹ̀yin tẹ́gbà tọ́lọ́hún gbọ́ o, bàbá lókè àṣọrẹ́ fún yín o. Àkíyìn kú ọdún ìdí ọ̀rọ̀ rẹ o. Àkíyìn kú ọdún gbogbo múmu ní tó ń sin lọ́hùn ẹ̀ máa kú ọdún.
Ẹ dìde, ẹ mú sàrí jẹ, eré yá. Ẹ dìde, ẹ mú sàrí jẹ, eré wéré yìí, ẹ jí o kẹjẹ sàrí. Báríkàdé sálà, ẹkú ọdún. Báyìí jí wọn nìyẹn. Ẹ má yẹ ti ń gbórin yẹn, kò bá jẹ́ tó wà lókè kẹta, ó máa gbọ́ lóru. Òun kò sí pé ń gbé microphone nínú yẹn, ó máa láwọn ní kó tó gbọ́ ẹ. Àwọn tá a dẹ̀ fẹ́ lọ kí, tá a fẹ́ lọ jí gbangba yẹn, àwọn náà a ti máa ń sọ fún wọn lẹ̀ pé à ń bọ̀ o, a máa jí yín o. So bí yẹn wéré ṣe wà nìyẹn. Nígbà wéré yẹn, àwọn tó jẹ́ sàwáwù, àwọn tó jẹ́ division one yẹn náà ni mo ti kárúkọ wọn yẹn, tọ́jú àwọn àgbàlagbà yẹn. Nígbà yẹn náà, àwọn Alhaji Sikiru wà ní Mushin, à ń gbórúkọ wọn dáadáa. Àwọn Ògìdán, Ayílérù, Mushin lọ́dún wá, ibẹ̀ làwọn belong sí. Àwa product island làwa, torí Èkó nígbà yẹn, ibẹ̀ ni island eyín Èkó ní ìlú owó. Àwọn oníwèrè yòókù yẹn tó bá ní Mushin nǹkan kan, wọ́n máa ń wá sẹ́kọ̀ọ́, wọ́n á wòran wa ni. Ṣé yín? So tàbádẹ̀ fẹ́ di pé àwọn náà fẹ́ lọ sọ́hùn, a fẹ́ lọ, àwọn tó ń jẹ́ tó ń sponsor wa láwọn olówó Èkó ńgbà yẹn, àwọn míì ti ń lọ gbé gbogbo Ìsúrùlérè, Èkó tuntun ló ń pè bẹ́ẹ̀ ńgbà yẹn, torí láti tẹ́ bá ti kúrò lẹ́kọ̀ọ́, tẹ́ ti gun bridge sọ́hùn, Western Region ẹ̀ ń lọ ní gbogbo 1970 yẹn. Later ló ṣe create states, ló fi di pé wọ́n fi kó Lagos pọ̀ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá ti kọjá omi síwájú lọ́hùn, tẹ́ ń lọ sí Sùúrùlérè, Sùúrùlérè gan Èkó tuntun ló ń pè. Tẹ́ bá ti ń bọ́ sọ́nà ìdí òru nǹkan kan yẹn, ẹ ti rí signboard tí wọ́n gbé síbẹ̀, "Welcome to Western Region, goodbye to Lagos Island." So nígbà tó yá, tí ìjọba dé tó di tológun nǹkan kan, wọ́n da gbogbo ẹ̀ pọ̀, wọ́n create states nǹkan kan nígbà yẹn, láfi pé àjọ wa ń ṣe pọ̀ nígbà tó yá. So àwa division two la wà. Àwọn contemporaries mi nígbà yẹn, nírú Alhaji Ayinde Rahimi Bokotẹ, ọ̀rẹ́ mi gan gidigidi láti bẹ̀rẹ̀ ni. Ọ̀rẹ́ wa kan náà wà, Monsuru Sam Monsor, òun náà àjọ kọ wéré ni nígbà yẹn. So àtàwọn míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó mo lè dárúkọ wọn pọ̀ rẹpẹtẹ nígbà yẹn, táwọn náà wà ní division two. Àwọn division three, àwọn tó kéré sáwà níbi Fálàlà wà, àwọn Fálàlà wà, àwọn ẹgbẹ́ wọn bíi bàbá kan Lukman Àkànbí, àwọn ṣáà wà ṣáà. Gbogbo àwọn oníwéré ńgbà yẹn náà wà lẹ́kọ̀ọ́, táwọn náà jẹ́ division three. Nígbà tó yá, àwa gba promotion sí division one. Àdẹ̀kọrin lọ bẹ́ẹ̀, mo jẹ́ ń gba cup yẹn ni. Láti gbà yẹn náà, wọ́n gbà lọ́wọ́ mi rí. Ní ìtàn wéré náà ni mo sọ lẹ́ẹ̀kan yẹn pé a fi ń jí wọn lóru ni. Ṣẹ́rí fújì ẹ̀wéré yẹn, òun ló bí fújì, òun ló bí sákàrà, òun ló bí àwúrèbe. Gbogbo orin tí fújì ń kọ ni sákàrà ń kọ, gbogbo orin tí fújì ń kọ làwúrèbe ń kọ. Kódà afẹ́ sọ pé òun gan wà náà tó bí àwọn oníjùjú míì náà, torí ọ̀rẹ́ mi tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn pé Samon sọ, ńgbà tó yá, ó ṣèǹjì sí jìtá, ó gbọ́n ìjùjú, bóyá fújì yẹn fẹ́ hard fún un nígbà tá a bọ́ sí fújì nìyẹn. Bọ̀ká tó bọ́ sí fújì ní wéré yẹn tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, ṣe mọ̀ àti ń jáde wéré. Nígbà tó yá, olúkálukú náà, gbogbo àwọn tó ń ti kọ fújì, tó ti kọ wéré tẹ̀tẹ̀lẹ̀ yẹn, nígbà tó máa ya àbẹ̀rẹ̀ eré ìjókòó. Tó bá dẹ̀ ti ń ṣe eré ìjókòó, that means pé o ti graduate nìyẹn, o ti di professional, wọn ò ní gbà ẹ́ sí wéré mọ́, o ti above wéré nìyẹn, o ti ń gbowó ṣeré. Ṣé yín? So àwọn Sàkálà Ìgbàdé, gbogbo àwọn tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n cross, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ eré ìta. Eré ìta tí wọ́n sákàrà ni wọ́n ń jẹ́. Ṣùgbọ́n olórí ọ̀fẹ́ tọ́lọ́run mú wá, Alhaji Sikiru Àyìndé Barrister, ọ̀dọ́ Mushin ló belong sí, but wọ́n ti wọ àárín Èkó. Àwọn àgbàlagbà wa kan lẹ́kọ̀ọ́, wọ́n ti mú Alhaji wọ àárín Èkó, tẹ́pọ́n ń ṣe jump káàkiri, àwa náà ń ṣe jump káàkiri nǹkan kan. Ó ti wá dibẹ̀ táwọn ẹ̀dẹ̀ ti bẹ̀rẹ̀ tó ti ń jí mẹ́ẹ̀, a máa ń jókòó kọrin ni bíi tàwọn alápàlà yẹn ni. King Sunny Adé ló sọ wá di onídùúró. Eré ìjókòó ní eré fújì, bí wàá tó ń kọ́ àpàlà nǹkan nǹkan yẹn, bó ṣe wà nígbà yẹn nìyẹn. Sàláì Síkírù lọ́lọ́run fún láǹfààní tó gbé eré fújì yẹn lárugẹ síbẹ̀ yẹn. So definitely a lè pè wọ́n ní fújì creator, torí níwájú Ọlọ́run àtèèyàn, àwọn náà ni ibi tí wọ́n ṣiṣẹ́ dé, Alhaji ṣiṣẹ́ débẹ̀ gan. So wọ́n fọ̀nà mọ́ púpọ̀ nínú wa pé this is the way, báyìí lọ́nà. Kò yẹ pa lọ sọ́dọ̀ wọn lọ gba lecture o, bọ̀ tí wọ́n bá ti ń rẹ́ni tó ń ṣe dáadáa, tó ń ṣe dáadáa bí irú wọn yẹn, Èèyàn á emulate ẹ̀. So ibi tó wà nìyẹn. Gbàtà Alhaji Kọ́lá náà yọ, so àwọn náà gbogbo àbáyé fọ́n síta nìyẹn. Gbogbo tàbá gbogbo ní fújì nígbà tí mo sọ, à ń sọ̀rọ̀ 1970, 74 lèmi gbé wéré lẹ̀. Mo gbé fábúrò mi kan tóun náà dẹ̀ ń ṣe dáadáa nídìí wéré yẹn. Ó ti ṣaláìsí sí, kọ́nà bá mi kẹ́. Nígbà tá a ti bẹ̀rẹ̀ eré ìtàbátà náà ti ń ṣe gbowó, tó ti ń pè wá lóde nǹkan kan àti graduate nìyẹn. Mi ò lè kọrin lẹ́yìn eléré kankan rí. Láti kékeré tí mo ti gbé yẹn náà ni mo fi gbé dé level yẹn. Ọpẹ́ ní fọ́lọ́run. Rẹ́kọ̀dù àkọ́kọ́ mi tó jáde yẹn, Ìtàn Ọmọ Èkó ni, ní 1975. Mo ṣe fún Láti Adépọ̀jù, Leader Records. Sàláwà yẹn wà lọ́mọ ọdún 9 lọ́mú wá bá wa ń bẹ̀ nígbà yẹn lábẹ́ ilé àwọn Kásùmù nísàlẹ̀ Èkó, ibẹ̀ lọ́fíìsì Láti Adépọ̀jù yẹn. Mo ní the first record mi. So ìyẹn ni mo ṣe ní 1975. Mo lè ti ṣe record mi láì mọye gbà, láì mọye gbà. Mo ṣe record fún Phonogram, mo tiẹ̀ ṣe record fún bàbá Àjẹ̀bú kan, Yamsin Sound Studio wà ní Kétu. Mo wà ní Hajj nígbà yẹn, 1978. Mo lọ sí Hajj, èmi, Alhaji Barrister, àwọn Alhaji Buhari lọ́tọ̀, Alhaji Ọmọwúrà, gbogbo wọn náà wá sí Hajj yẹn. Àjọṣe Hajj yẹn ni. Kí n tó dé láti Mẹ́kà yẹn ni bàbá Àjẹ̀bú yẹn ti ra instrument sílẹ̀ fún mi. Mọ́ rí, ó kàn ń gbọ́ mi, ó ń gbọ́ mi pé ọmọ tó ń pè ní Ramon Àkànní lẹ́kọ̀ọ́ bí yẹn, òun nífẹ̀ẹ́ sí gan. Yamsin Sound Studio yẹn wà ní Kétu. Ìgbà tí mo dé, mo kàn bá instrument lẹ̀ ní bá ṣe launch yẹn nìyẹn. But òun kọ́ ni the first instrument tí mo kọ́ launch o. The first instrument tí mo kọ́ launch ní 1975, 76 yẹn, bàbá láàánú mi kan, Alhaji Mukaila Aláṣẹ, ọmọ Òkòdú ni wọ́n. Àwọn lọ́rí mi lọ́kọ́kọ́ mú mi ìpè à wàhálà yìí pọ̀ ju ọ̀nà rent instrument ṣe kíní kan kíní kan, jẹ́ ń dá ẹ lọ́lá. Ó dẹ̀ ra Selma fún mi ní instrument yẹn jẹ́ pẹ̀lú Masha. Mo launch ẹ̀ nínú Ga Ọba Oyèkàn 1975, 76. Mo launch instrument yẹn. Àjọṣe lọ títí títí. Nígbà tí mo láti mọ́ka yẹn tí bàbá Ìjẹ̀bú yẹn ti ra irinṣẹ́ lẹ̀ fún mi ni mo ṣe kó lọ́dọ̀ aláṣẹ yẹn. Mo ṣe launch instrument yẹn. Instrument yẹn Davoli ni. Èmi àti Alhaji Barrister nìkan la ní nínú àwọn onífújì. Sorry, ẹni tó tún ṣì kẹta wa tó ní nínú àwọn onífújì, wọn kì bàbá kan ní Àjàó Commander. Bàbá kan báńkà ni, ó ra kékeré ẹ̀ fún òun. Ẹni tó tún ní Dàfólì yẹn láàrin wa, oníjùjú ni, Shina Peters, torí Ìbùkún Orísun yẹn ló ń ta instrument yẹn. Ọ̀dọ̀ ẹ̀ ní Shina Peters wà. Nígbà tó Alhaji rà ní bàbá Ìjẹ̀bú yẹn pé òun máa ra instrument yẹn, ó dẹ̀ ra instrument yẹn fún mi. Adẹ̀ launch yẹn City Hall nígbà yẹn. So Ọlọ́run ló ní kórí bẹ́ẹ̀. Àṣẹ tó wá rà mí o. Ìgbà tó yá tí yẹn tún lọ bẹ́ẹ̀, Alhaji Fatai Odus, òun náà tún ra Casbro fún mi, complete instrument tàtú launch yẹn náà. Ṣé mo Ọlọ́run fọwọ́ sí gan, Ọlọ́run dẹ̀ kẹ́ mi. Mi ṣe bẹ̀rẹ̀ fújì yẹn báyìí, eré yẹn ṣe lọ bẹ́ẹ̀ ni táwọn ayé dẹ̀ mọ̀. So adúpẹ́ fọlọ́run. Àwọn ta tún ní tàǹgbà yẹn wọ́n pọ̀. Bí àwọn ṣe bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ṣẹ́rí gbogbo Nàìjíríà iṣẹ́ tabaka onífújì tó wà gbogbo Nàìjíríà, mo sọ mi sọ Lagos State nìkan, wọn lè tó 20, 25 or 30. Ṣẹ́rí pé fújì pọ̀ gan sí. Nígbà tó ti yára tí àwọn èèyàn wa náà táwọn náà wà lágége tó ń jáde wẹ́rẹ́, àwọn náà change, àwọn wọ fújì. Inú wọn tó ta kọ́kọ́ mọ̀ ní Alhaji Love Azeez. Ẹ̀gbọ́n mi ni o, ó jù mí lọ púpọ̀, ìwọ̀n ó jù àwọn Alhaji Barrister lọ, but kò wọ́rì. Àwọn Alhaji Àyìndé Commissioner ta sọ lẹ́ẹ̀kan yẹn, Alhaji Love Azeez jù wọ́n lọ nígbà yẹn náà. Wọ́n dẹ̀ ju àwọn náà ti jáde sí fújì gbogbo wọn bẹ́ẹ̀. Àyìndé Commissioner yìí náà, àwọn Alhaji Mọ̀súrù Àkàndé ps, àwọn orin nìyẹn, àwọn tún pọ̀ wọ́n láwọn Alhaji Barrister ṣe yín, àwọn Alhaji Rashidi ẹ̀yìn kíní kan lálákìjà. Bẹ́ẹ̀ ni àwọn kọ̀lítì náà ti jáde o, bàbá ti jáde o, àwọn náà ti wà ń gbòòrò gan ah ṣẹ́mọ̀ eré yẹn ti wá di torí party ń gbà yẹn. Àwa àwọn ọmọ Èkó wọ́n láì party, àwa náà rè láti jọ Tuesday láti máa bẹ̀rẹ̀ eré. Ó jẹ́ wá jẹ́ kó ní fújì máa pọ̀. Àwọn ẹ̀dẹ́ àkàngbé náà ti wá ń ta ṣé yín, àwọn sàábà náà ti ń bọ̀ nígbà yẹn. Tuesday láti máa bẹ̀rẹ̀ eré, ìjọ Monday la fi ń sinmi. Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday gan, eré méjì ni. A lè wà ní Kòdú lọ́sàn-án, àtúnbọ̀ àṣẹ ilé kò lálẹ́. Sunday the same thing.
So onífújì wa ń pọ̀ sí, onífújì ń pọ̀ sí, àwọn tèkó Island, àwọn Maitama Sule, àwọn Múyì Àṣekún, nǹkan kan, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Bó ṣe di pé eléré pọ̀ nìyẹn. Àwọn àyìndé tí mo sọ lẹ́ẹ̀kan ẹ̀, Bokos, àwọn tiwa gangan nìyẹn. So bá ṣe pọ̀ nìyẹn, Ọlọ́run dẹ̀ ń bá wa ṣe. Ìyàtọ̀ pọ̀ tó wà láàrin fújì sìn àti ìgbà yẹn náà. Ìgbà yẹn náà kò sí pé bóyá nǹkan kan lárí tó yàtọ̀ as such. A kàn rí pé development míì tún ti dé láàrin yẹn. So nígbà táwa ń kọ fújì yẹn, kó tó lè bọ́ síta pé o fẹ́ lọ sí party àbò fẹ́ máa kọ fújì, ó máa gbìyànjú gan, o ní láti ní determination, endurance ó ní láti wà fún ẹ, o ní láti máa gbá research. Tẹ́ bá ti ní kinní mẹ́ta yẹn, ah, for sure you must make it. Tẹ́ bá wo àwọn onífújì ìgbà táwa ń sọ yìí, ìgbà táwa ń kọrin yẹn, táwọn tí wàá wà gan, àìwà báyìí náà ṣé yín, àwọn tó fẹ́ gbowó lọ́wọ́ wọn gan, wàá kí wọ́n débi pé níbi kan akọrin yẹn títí débi pé nígbà mi bàbá olówó tó lówó ta kọrin fún, á lè gbé sí ní ọrùn ẹ̀, gbé ní ọrùn, á gbé sí wa lọ́rùn, ó fún ẹni. Nígbà táwọn náà bá gbọ́ bó ṣe ń kí àwọn, àwa ń kíyàn gan. Ọlọ́run ló kì í ṣèmi nìkan o, àtàwọn tí mo ń sọ, àwọn tí mo ń tọpọ́ já síwájú mi, irú àwọn Aláàjì Síkírù nǹkan kan bẹ́ẹ̀ yẹmọ̀, orin orin ni sẹ́mọ̀. Tó bá ti jẹ́rẹ́ òní fújì bí ọdún o, àwa alàgbà o, olókùúrò sóhun ló lóhùn Ramoni o, Ramoni ọba orin ní kàkàkí o, bó jẹ́ tèrè eré àjísárì o, tó bá jẹ́ tèrè àjísárì, Àkànní àwa àgbà ẹ lọ́ọ̀gá o, kakọrin wéré kágbá kọ́ọ̀pù mègídẹ́ ló jẹ́ bí ọdún, bó jẹ́ ti fújì orin tó gbé tí ń gbèsè mègídá ló jẹ́ bí ọdún, ká tó lọ́gbọ́n orí pẹ̀lú làákàyè lórí wá ṣe ń wáyé, ká tó mú nǹkan mọ̀kan oko tó di méjì lórí wá ṣe ń wáyé. Àwọn akírẹ̀tẹ̀ kan wọ́n wà ní kọ̀rọ̀ tó ń bínú orí lásán, wọ́n láwọn oníranù ló ń bá wọn jísàrì ló ń kọ́ fújì kiri lórí takọ títí takọ lè ra mọ́tò sí, ìyẹn tí tọpẹ́. Akọrin rẹ̀ ìlú ọba ìláyé aláwùrà ló fi dá wà lọ́la, bó o bá ti lè hùn kẹ́sìn má lè rìn, kì í ṣẹgbẹ́ ra ràgó nígbò, ẹ̀jẹ̀ kọ́ máa bú wa, ẹ̀jẹ̀ kọ́ máa bú wa, ajá ò lè sáré bí ẹṣin. Ìyàtọ̀ wà ń bẹ̀. Irú àwọn orin tá à ń kọ yìí, òun láti ní good composition. Ìyẹn ni à ń sọ fáwọn àbúrò wa tí wọ́n ń kọrin nísìn. Púpọ̀ nu wọn, wọ́n try, èmi ti ẹ̀yìn wọn. Ọ̀gá lẹni tó mú microphone dání tó ń kọrin. Akúrí ò lè kọrin, ọ̀dẹ̀ èèyàn ò lè kọrin, kò lè make ẹ̀. Nígbà tí yẹn bá yọ̀dẹ̀ tó ya kúrí, kò lè kọrin. But àwọn tó ń kọrin sì mọ́ yìn wọn, àwọn náà ń try, but kó tó máa gbá research dáadáa. Gbogbo àwọn orin wọn fàákájà ti pọ̀ jù nínú ẹ̀. Àwọn máa ń rò pé àwọn introduce oríṣiríṣiríṣiríṣi ni òótọ́ ni, but àwọn ẹlòmíì ò gbọ́ nǹkan tó ń wí. Àwọn kan bá tiẹ̀ máa ń bí máa ní àwọn ọmọ yìí yẹn bá wọn sọ̀rọ̀, kí ló máa ń sọ? Èmi náà mi ń gbọ́ mi o. Alhaji Sikiru gangan àjọ wa ń ṣakí báwọn ti bí mi rí. Wọ́n ní àtàmọ́ àbúrò mi, ó kí àwọn ọmọ yìí, ṣé wọ́n máa ń gbọ́ nǹkan tó ń sọ ni? Yes sir, mi gan ń gbọ́ nǹkan tó ń sọ, mi tẹ̀ ń gbọ́ nǹkan tẹ́lòmíì ń sọ. Ṣe kó try, mo yìn wọ́n, wọ́n wà pa, wọ́n dẹ̀ ti ń rówó. Ibùkún wa gan ta ti kọrin kọrin kọrin, èyí lọ́ fi ń pè àwa nígbà yẹn. Tàbá ń lọ sí Kwara láti Èkó ń bí bóyá 250, ₦300 owó ìgbà yẹn. Níbo ló ti fẹ́ rí 1,000? Ta ló fẹ́ pè é lélẹ́rẹ́ 1,000 nígbà yẹn? Létà tọ́lọ́run gbára náà sọ́dẹ̀rọ̀ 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 làwọn náà ṣe rí pé à ń gbà owó tí ó ń heavy. But àwọn ń sìn wọ́n ń gbowó, owó tó dẹ̀ tóbi ló ń gbà. Kó ti jókòó, kó jókòó, kó balance dáadáa. Àwọn kan wà tó yẹ àwọn nísìnyí à ń lọ sí play, àwa yìí náà ń lọ play. Èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kan mo ń lọ play, mo dẹ̀ lè jẹ́rìí àwọn onífújì bíi 10 tó ń lọ sí play dì sí, tó lè wà ní èjì wa báyìí. Àwọn ọmọ ta kó jáde ńgbà yẹn tí púpọ̀ wọn wà lóyìnbó kankan ń dé, tó bá fẹ́ ṣìyàwó ń bọ̀ Nàìjíríà ni, àwọn bàbá wọn tó jẹ́ tó bí wọn yẹn àtàwọn tó jẹ́ àwọn ọ̀rẹ́ tó bí wọn, wọn náà làwọn fẹ́. Wọ́n máa ń gbọ́ life wa, wọ́n ti gbọ́ àwọn rẹ́kọ̀dà pé àwọn bá tó kọrin báyìí, àwọn ni àwọn fẹ́ ń jẹ́ ìyàwó àwọn. So bẹ́ẹ̀ ni ìyàtọ̀ ibẹ̀ náà ni ẹ tó wà níbẹ̀, cut but put more effort so ṣiṣẹ́ yẹn.
Ìgbà tó ti di bẹ́ẹ̀ yẹn, ṣe rí iṣẹ́ yẹn ni, iṣẹ́ fújì yẹn ni ó ń fa gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìjà máa ń wà. Ìjà tó dẹ̀ máa ń wà náà ni pé àwọn fans wa, ìfẹ́ ló ní sí wa o, kì í ṣe pé wọ́n kàn díjà lẹ́ o. Kò sí eléré tí ò léèyàn lẹ́yìn. Àwọn tó ń kọrin sìn, kò bá jọ ọmọ ọdún 12, ó máa láwọn tiẹ̀. Ṣẹ́rẹ́ àwọn yẹn, àwọn fans wa yẹn, àwọn ló máa ń dá ìrégbè míì lẹ́jù. Wọ́n lè ní à nílò Alhaji Sikiru náà, Alhaji Sikiru, ògbọ́n kan tó ọmọ yẹn kọ́ bẹ́ẹ̀ lánàá, òun ló play mi ta lánàá, wọ́n ti ń kọ́ báyìí kọ́ báyìí, bọ̀ tó ń pòwe, òwe tó ń pa yẹn kò fẹ́ ní respect nǹkan kan. Àwa náà wọ́n ń sọ bẹ́ẹ̀ fáwa náà. Torí mo rántí ìgbà tí àyè máa ń ṣeré ní club, Alhaji Sikiru Ayinde Barrister, kọ́nà bá mi fọ̀rún kẹ́ wọn, ẹ̀gbọ́n tó dáa. Wọ́n máa ń ṣeré ní Sùúrùlérè night club níjọ́ Wednesday. Èmi náà máa ń ṣeré ní Sùúrùlérè night club yẹn níjọ́ kejì, Thursday. But ìjọ́ kan náà làwọn pẹ̀lú Alhaji Kollington máa ń ṣeré. Alhaji máa wà ní Stadium Hotel nígbà yẹn. Ṣé àwọn káwọn fans wa yìí, ìlú dẹ̀dá, kò sí pé wọ́n ń bẹ̀rù pé ẹnìkan ń rọ̀bù, ẹnìkan ń dá wọn lọ́nà, wọ́n máa lọ́wọ́ máa bọ̀ ni. Wọ́n á gbé mọ́tò látọ̀dọ̀ Alhaji Sikiru, wọ́n ń lọ sí tẹ́wọ́n Alhaji dúró díẹ̀ wípé fẹ́ sinmi bíi 30 minutes, àwọn tún lọ, kò dẹ̀ jìnnà síra wọn. Wọ́n á ti dọ́dọ̀ Kollington, ìyẹn náà máa kọrin tiẹ̀, kíní kan kíní kan kíní kan kíní kan, ògbà kan tí Sikiru sọ, ah, ó ti fẹ́ bú ẹ pa, kíní kan kíní kan, ẹ̀fílẹ̀ ìyẹn náà dì sí mú. Yóò ṣẹlẹ̀ sẹ́mi gangan náà, àwa náà bẹ́ẹ̀ ni. Ṣe mọ̀, òwe dẹ̀ pọ̀ ní orin fújì. Alhaji náà mọ̀, Alhaji Sikiru, ẹ̀rí pé pọ̀ pọ̀ ní ọ̀rọ̀ wọn, òwe òwe ló máa ń pọ̀, bí àwọn Alhaji Haruna Ìṣọ̀lá yẹn, òwe ló fi ń kọrin. Ṣé yín gbogbo òwe yẹn, àwọn kan máa bá yín tì síbi tẹ́yìn ò fẹ́. Wọ́n lè ní òwe tó pa yẹn o, yẹn nǹkan bá gbàgbé ẹ̀ ló ń bá wí nǹkan kan yàrá kìíní ò dẹ̀ rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, mọ̀ sínú mọ̀ síkùn ni. Ṣé yín ìyẹn ló ń fa ìjà yẹn, kì í ṣe ìjà gbàǹpá o. Bẹ́ẹ̀ ni Alhaji Wasiu Ayinde, olórí ọmọọba gbogbo Ìjẹ̀bú, Máyégún ilẹ̀ Yorùbá, wàláì tàláì sùmọ́bìlà làṣíláwà, àbúrò tó dáa gan ni. Mi ò forúkọ ẹ̀ sẹ́yìn. Wọ́n ṣe béèrè nípa àwọn tí ó jù wá lọ, àwọn tó jẹ́ sàwáwù wa, àwọn tí ó wà lé ẹ̀yìn wa. Ṣe mọ̀, Alhaji Wasiu Ayinde ń jẹ́ sàwáwù àwa. Ṣé yín ẹ̀yìn àwa náà ni Wasiu dé. Ó dẹ̀ múṣẹ́ yẹn ní gidi gan, báà náà ṣe mu tó rí yẹn. Ó dẹ̀ ti gbọ́dọ̀ ẹni tó jẹ́ lórí oko, ó ti rí bó ṣe kò gbérin lẹ́yìn Alhaji rí o. Alhaji Wasiu Ayinde kò gbérin lẹ́yìn Alhaji Barrister rí o, but ó gbé pẹ̀lú wọn bíi pé wọ́n bá wọn ṣe, bíi pé wọ́n tún lé wọn ṣe, wọ́n fọ́fọ́ṣọ nǹkan kan. Òun náà máa ń sọ tàbájókòó kò adẹ̀rí bẹ́ẹ̀ lóòótọ́. Highlander ni Wasiu náà, àgàrà ló ti gbìdé, product wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀wọ́rù Màláìka yẹn, product wa lẹ́kọ̀ọ́ ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí mo jẹ́ product wa. Lẹ́yìn gbogbo orú àwọn Alhaji Wasiu Ayinde, wọn tó ti jẹ́ pé set àwọn Alhaji Wasiu Ayinde lọ bẹ́ẹ̀, bí irú àwọn Sàábà, bí irú àwọn míì náà tó jẹ́ set Alhaji Wasiu Ayinde àtàwọn tó tún tẹ̀lé wọn ni Màláìka náà jáde. Èkó la gbọ́ belong sí, àtẹ̀mí àti àwọn tí mò ń sọ yìí, àárín Èkó la wà. So Wasiu ó dẹ̀ tún gbogbo bẹ̀yẹn náà ṣe, ó dẹ̀ ṣe dáadáa, Ọlọ́run dẹ̀. Ó yẹ kó ti bẹ̀rẹ̀ tipẹ́. Lágége tí wọ́n sọ yẹn lótìtọ́ ni nǹkan tí wọ́n sọ, bọ̀ kí Fuman tó dé, àti ní àwọn group tí olúkálukú belong sí. Zone wa ó yàtọ̀, island ó yàtọ̀, Mushin báyẹn pínpín yẹn. Àkọ́kọ́ máa jọ ń ṣe meeting pọ̀ ní gbogbo ní eré àti fújì o, àtàpàlà o, àti sákàrà o, àtàwọn oníjùjú, a máa ń ṣe meeting ní Obey Miliki Sport nígbà yẹn. Nígbà tó yára kàn déédéé páwọn oníjùjú yẹn wọ́n kàn kúrò ní lálẹ́ wọn pé kíní kan kí ló ń ṣẹlẹ̀, làwọn náà pera wọn ní fújì jà, jẹ́ ká máa ṣe meeting tiwa náà. Àwa ń ṣe, but meeting yẹn gangan a kọ bí ara sí. Tó bá yẹ kí báwọn tó ṣe ń sìn yẹn lọ́ ti ń ṣe bọ̀, láti ń ṣe bọ̀ ní fújì yẹn gan àti ẹ̀ tutù ju láti lọ jù báyìí láti gbẹ́bí tó dé yìí náà ṣe yín. But gbogbo ẹ̀ jùlọ fún mànìyẹn lóòótọ́, àyèké ló ti bẹ̀rẹ̀ ṣe yín, wọ́n dẹ̀ ṣe dáadáa nǹkan kan. Alhaji Wasiu Ayinde tiẹ̀ náwó sí di fúnmà yẹn gangan, gbogbo constitution wa nǹkan kan, owó ara ẹ̀ ló ná síbẹ̀. Nígbà tó ti dì bẹ́ẹ̀ yẹn, ó tiẹ̀ try Nígbà òun gbọ́ngàn gbọ́ngàn apá gan ló ti jẹ́ kí eré fújì yẹn kó tún ṣe, nítorí nígbà táwọn sọ yìí, ìfẹ́ ò sí púpọ̀ nínú fújì. Nísìnyí tó yẹ pé ọ̀gá onífújì mẹ́rin mẹ́fà ó lè bọ́ sórí sí ìkọjọ́ máa kọrin pọ̀. Nígbà yẹn kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Gbọ́gbà kan máa kọrin, ìwọ kan fẹ́ gba microphone, ta ní ẹ̀nà? Òótọ́ ni, òótọ́ ni. Nígbà yẹn ìfẹ́ yẹn ò dán mọ́ránmọ́rán. Tẹ́ bá bi àwọn tí ó jẹ́ àgbà onífújì láwọn elders, wọ́n á sọ nǹkan tí mò ń sọ yìí, àfẹ́ tí ó bá fẹ́ sọ fact. But nísìnyí gbogbo ẹ ti yàtọ̀. Wàsíù ó jẹ́ kí nǹkan change, ó ti change gbogbo kìíní kálájì gan tó kú. Wàláì tàláì, tí èèyàn bá fẹ́ sọ tọrọ, kó sọ, kó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Èmi ò ń fi sentiment sí ọ̀rọ̀. Tágbé báwa àgbàlagbà ìgbà yẹn láti ṣe nígbà yẹn ni pé, ah, ẹ pàdé mi lóde yìí, kìíní kan kìíní kan. Nígbà yẹn àwọn tó jágbàlagbà eléré, èmi gan mi ò yọra mi kúrò. Tó bá ti rí eléré ẹgbẹ́ ẹ̀ tó kàn wá ibi tí wọ́n ti ń play, tóun náà kàn tiẹ̀ ṣe pé jẹ́ kí n tiẹ̀ ṣe kìíní kan, ẹ ti máa gbórin oríṣiríṣi táwọn orin òwe kìíní kan kìíní kan nǹkan ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Má jà tanra wa, èmi ò ń tọ̀yàn. Gbogbo Ọlọ́run jọ kẹ́ nídìí iṣẹ́ yìí. Àfẹ́ tó bá fẹ́ dúpẹ́ orin Ọlọ́run ní Ọlọ́run ṣe fún yàn tó ṣe fún mi, ọpẹ́ ni mò ń dá. So bóyá jẹ́ nìyẹn. But nísìn fún màláwà fún ma unity, ilé aláyọ̀ ayọ̀ ni o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló pé pẹ́ṣẹ́ wà lọ́nà orin, ẹ̀gbọ́n ti kọ́ sílẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ló pé, Ọlọ́run ló pé pẹ́ṣẹ́ wà lọ́nà orin. Tá bá ṣiṣẹ́ kékeré o, káṣá ti rérè tó pọ̀. Tá bá ṣiṣẹ́ kékeré o, káṣá ti rérè tó pọ̀ rẹpẹtẹ. Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe ṣiṣẹ́ wà lọ́nà orin. Bẹ́ẹ̀ ni. Alhaji Saka Ọ̀rọ̀bọ̀, Ọlọ́run ọba láàánú kó bá fún ní àlàáfíà. Èmi ò gbọ́, aláìtàláì súnmọ́bí láìlà sí láwà. Nígbà tí mo gbọ́ létà, Alhaji Daniel interview tó ṣe pẹ̀lú yín, ibẹ̀ ni mo ti gbọ́. Mi ò gbọ́ lẹ́nu kankan nínú wa tó sọ fún mi pé Saka Ọ̀rọ̀bọ̀ sick. Ṣé yín ọlá yìí pé our elders a suspend meeting wa fúngbà díẹ̀, a ṣe máa bẹ̀rẹ̀ lẹ́nìí ni. Ṣe bá pé à ń wá sí meeting déédéé dáadáa ni àti gbọ́ bọ̀tọ́ náà fún ọ lálàáfíà. Ṣe wá rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Saka Ọ̀rọ̀bọ̀ ó gbìyànjú gan nígbà tó jẹ́ president onífújì, gbogbo ìnáwó lọ́tún lọ́sì ó ṣe báyìí tó lè ṣe, ó dẹ̀ ló terms ẹ̀ méjì nígbà yẹn. Constitution wa ò dẹ̀ permit kẹta ni, ká ní constitution yẹn permit ẹlẹ́ẹ̀kẹta ni, òun náà la máa fi sílẹ̀ mbẹ́, torí he did very well within us. He was a good president. Ìṣẹ̀mọ̀ ó ṣe dáadáa gan wájú Ọlọ́run àtẹ̀yàn, ó dẹ̀ náwó sáàrin yẹn. Àwọn àgbà ẹgbẹ́, in fact, tí wọ́n pẹ́ àti gbọ́ ni ó yẹ ká ti pera wa kó táwọn náà bá máa ṣe kínkínní owó kankan ò sí. Ẹ̀yìn àwa náà gbìyànjú, but ọ̀n tí ìgbé wálé, but á gbé wálé lágbára Ọlọ́run. Mo pẹ́ Alhaji Wasiu Ayinde ti touch side yẹn, torí inú gbogbo àwọn ọmọ wa tó náà stars, Alhaji Wasiu Ayinde ló ń ta bíọ́bíọ́ nínú wọn. Bíọ́bíọ́ ti ẹ̀kọ́ ó ń ṣe gudugudu méje àyà mẹ́fà láàrin àwa àpèrà ní elders o. Ó dẹ̀ ń gbìyànjú ṣe eyín ẹni tá a ti lè sọ pé ẹ tún ti bẹ́ẹ̀ náà ni irú ọmọ tó ń pè ní Pasuma yẹn. Ṣe mọ̀ ó dà pé ó mú ọwọ́ Wasiu Ayinde ṣe eyín, kò sí pé bóyá nǹkan kan èèyàn máa ń rò ń gbà mí pé àwọn bàbá yìí wọ́n ti ṣẹlẹ̀ gan nǹkan kan. Nǹkan tí Wasiu yẹn ń rò nìyẹn. Ó bá ó súnmọ́ apẹ́pẹ́ gan nídìí iṣẹ́ yẹn, ń ṣe pé bóyá ó jìnnà sí wa láwọn ta sínú ẹ̀, ó súnmọ́ wa dáadáa gan. Ó dẹ̀ àdẹ̀jọ́ ń rìn ní àgbà kan kiri. Nígbà kan Wasiu Ayinde, Ìyàndá Sàhábà máa kó wọn sínú mọ́tò mi ni, àmà káàkiri, a lè lọ Bàrígà, Ṣómólú, nǹkan kan lọ múgun àwọn onífújì ni o. Tabadé yẹ báyìí, alágbájá àwọn tó ṣe wá lálejò, á ṣe gbogbo ẹ̀ láti máa gba microphone lọ wọn. Wasiu náà máa kọ́ play, àfi Sàhábà sì máa kọrin gbẹ̀yìn. Báyìí ṣe ń gbà yẹn. Wàhídì Àkàngbé náà mọ nǹkan tí mò ń sọ yìí, àti wá ṣe ní obìnrin Miliki Sport náà rè So gbogbo yẹn, ìfẹ́ yẹn ti wá wà láàrin wa gan-an, à ń bá fẹ́ yẹn lọ bẹ́ẹ̀. So lágbára Ọlọ́run ṣá, àwọn àgbààgbà onífújì, àwa náà gbìyànjú àgbà Elédùmarè. Ipa tá a máa kó kò jìnnà. Ibi tí Wàsíù Àyìndé yẹn tó sọ sí yẹn láwa náà máa follow, la máa support. Àwọn ò gbé èrò kí ìjà kankan, kí ìjà kọ́ ni eré náà, ìjà kọ́ ni record. Ọlọ́run, téèyàn bá, mo ti sọ lẹ́ẹ̀kan, téèyàn bá wà determined, ṣẹ́mọ̀, tó dẹ̀ ní good composition, tó dẹ̀ láforítì, eré la fẹ́ gbọ́, a fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kò sí nǹkan tó ń pè ní ìjà. Tàbí fẹ́rẹ́ máa gbọ́ pé kinní kan orí ẹ̀ ò pé, kinní kan kinní kan, irú ìgbà tí à ń sọ pé òwe òwe yẹn, á ní kí wọ́n má pòwe ṣeré. Eré fújì òwe lónìí. Kóńtà tó sọ bẹ́ẹ̀, èmi náà gbọ́. Wọ́n ní kóńtà sọ pé mo dẹ̀ rí nínú orí kinní títọ̀, ìjà kẹ̀ kábúra wa káṣe kinní kan yẹn, ìyẹn ò mátà nínú eré. Aláì kò mátà nínú eré. Ṣáwọn sàn ní àdé tó ń kọ fújì, tó ń kọ jùjú, tó ń kọ gbogbo ẹ̀, tó bára wọn jà nígbà tó dé stage kan, àwọn náà dọ̀rẹ́. Wọ́n ṣáà live dì sí. Ọlọ́run dẹ̀ tún ń ṣe àgbéga, àgbéga, àgbéga. Torí ìlú yìí burú nísìnyí, Ọlọ́run má jẹ́ àrí, kó má jẹ́ kó burú mọ́ wa. Tó bá ní kó tún continue láti máa pé ẹ àwọn oníkinní kan jà nǹkan kan, lọ́tọ̀ máa bẹ̀ sí kó àwọn ọmọ tí wọ́n burú tí wọ́n iṣẹ́ burú yẹn, ìyẹn làwọn like. Ṣẹ́ mọ̀, ẹ máa kó wọn wọnú agbo, làwọn ilé kan máa ṣe níbì kan, tó máa dabẹ̀ rú, tó máa lọ kinní kan, àfẹ́ kí yẹn ṣẹlẹ̀ mọ́. Bàtà náà ti bá a ṣe, ìrẹ́pọ̀ ti wà. Mẹ́rin, márùn-ún, mẹ́fà ní ọ̀gá onífújì lè kọrin pọ̀ lẹ́ẹ̀kan náà. Tó bá wọn ìgbẹ́ lè ṣe record kan náà. Ṣe mọ̀, bọ́ ká wá di pé ìjà la máa, èmi ò support gbogbo nǹkan bẹ́ẹ̀. Àwa ẹgbẹ́ ẹgbẹ́ àdẹ support irú nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Alhaji Wasiu ti fẹnu sí, ó ti fẹnu sí nìyẹn. Mo ti sọ lẹ́ẹ̀kan, ikọ́ tẹ̀sán yẹn ọ̀rọ̀ ńlá ni, ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Alhaji Wasiu Ayinde, ṣẹmọ̀, apart from irú owó yẹn gangan, èmi ń gbà bẹ́ẹ̀. Apart from owó yẹn gangan, àwa tún ní kákọ̀ sí wa bá ṣe wà yẹn. Tí bá délé ẹ̀ báyìí, mo dé ni, délé mi ó dé ni. Wàláì, apart yẹn lásán, kódà àgbà sáyẹn dè mo ní 2 million, ó máa fún mi. Wàláì, small bill láì síláwà bẹ́ẹ̀ làwọn ẹlòmíràn tó tún kọ̀gùn sí o. Àwa so close. Yàtọ̀ sí yẹn, ó ń fáwọn àgbà ẹgbẹ́ ẹgbẹ́ lówó. A ní lọ́lẹ̀ Wàsíù Àyìndé pé adélé ẹ̀ o, nígbà tó ti ń gbọ́ kọ́ta o, tó tún kúrò lọ́kọ́ta tó lọ sí Ìjẹ̀bú Òde, à ń débẹ̀. Tó bá ti sọ pé à ń bọ̀, àwọn ọ̀rọ̀ kan wà lẹ́ta fẹ́ sọ, á ní ká máa bọ̀ lọ́dọ̀ òun. Tá a máa máa kúrò nílé ẹ̀, kájẹ̀ tó dé, àlejò tó máa ṣe wá gangan ó ti kọjá bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ ń lọ, ó kéré jù, ẹbí gbogbo àwọn àgbà ẹni fújì táwọn máa ń lọ sílẹ̀, ó kéré jù fún 500,000 àbí four. Gbogbo ẹni mo fi sọ ọ́, wàláì tàláì, Ọlọ́run dẹ̀ ń gbọ́. Bóyá ń ṣe nìyẹn. Mi ò wá mú àwọn onífújì mi o, bóyá ń lọ sílé ẹlòmíì, mi ò lọ sílé, mi ò ń wọlé onífújì kankan. Lẹ́yìn ilé Wàsíù Àyìndé, ilé Sàwábà, kọ́nà bá mi fọ̀run kẹ́, àti ilé Àṣekún, àti ilé àwọn Alhaji Wàhídì Àkàngbé lọ́fà sísì. Èmi ò ń lọlé onífújì kankan. Wọ́n lè sọ pé mo wálé àwọn rí pé ẹ mo ti aago ẹ àwọn tó sí kinní kan, mo ń lọlé wọn. Ẹ ó máa ń rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ ibi tó yé dé mọ́, ibi tó yé mọ́ dé lòún sọ yẹn. Ìkọlá ń pè lánàá bí onífújì, ìkọlá ń pè ní kinní kan kinní kan. Ṣẹ́mọ̀, Alhaji Sikiru Ayinde náà ti sọ, ta ló mú orin wá sáyé? Kò sẹ́ni tó mú orin wá sáyé. Nígbà ayé Ànábì òjíṣẹ́ ni wọ́n ti ń kọrin àwọn èèyàn gidi. Àwọn Fàṣàṣì pẹ̀lú Mùíbí bí wọ́n ti ń kọrin ẹ̀yìn Ànábì máa ní tiwọn. Ẹ̀bùn Ọlọ́run lókè ní tààlà adélé ayé là ń gbọ́. Àwa wà ò kọrin ní nílé Àyìndé ní fújì tíátà mi Àyìndé níbi tó rin gbé tí ń sọ kalẹ̀ tá à ń fọgbọ́n mú orin wá sáyé. Sẹ́yìn ẹni tó bá wùn ó lè pè rẹ̀ nìkan tó bá wùn. Àti ráwọn míì níbi tó kọ fújì yìí dé, mi ò dárúkọ anybody, ibi tó kọ wọ́n fẹ́ẹ́ sọ pé àwọn gangan lórin tá à ń kọ yẹn.
Whereas kò sí nǹkan tó jọ. Èmi ò ẹni tó bá wù kò bá pè rẹ̀ ní mọ̀láìkà, kó pè rẹ̀ ní mọ̀láìkà Ọlọ́run ni mo mí ni o, kì í ṣe mọ̀láìkà àbúrò mi tó ń kọrin o. Ṣé yín kó pè rẹ̀ ní pé òun gangan ni ànábì tọ́lọ́run forin yẹn rán pé káwọn lágbájá tàmọ̀dù kọ́ wá kọ́. Wọ́n á wù wọ́n, wọ́n pera wọn, ohun tó máa ń wùyàn nìyẹn jẹ́ lẹ́yìn odi. Bó ṣe wà nìyẹn, mi ò blame ẹni tó sọ o, but èmi ò tẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ yẹn ó mú ko. Èèyàn ò bá já rẹ̀, èèyàn bá jẹ́ kó ní òun ní ọba, ọba ń bì kan, ọba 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 pọ̀. Alhaji Sikiru náà ti sọ yẹn, ó ti sọ lẹ̀ kó tó lọ. Eléyìí ọba, èèyàn ọba, kìnnì kan kìnnì kan, gbá kan àwo kan, kálukú ló ń jọba. Ẹni tó bá wùn kó jẹ́. Orin ló máa judge. Ṣé mọ̀? Ẹlòmíín wà nínú fújì náà tí ò tẹ̀tí rìn débi kankan. A ní òun ọba kìnnì kan, ọba kìnnì kan kankan tí ò tí kọrin dé, kò tí kọrin dé ìṣẹ́jú kan sí méjì. But kí ló kàn yàn? Bóyá fẹ́ jẹ́ ló ń sọ. Tórin bá gbà láyè ẹ̀ kán jáde. Ṣé mọ̀? Kán jáde. Tí ó bá gbà láyè kán jáde. Èmi mi ní kí ẹ máa ń sọ pé kíní àbí nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo eléré tó ń kọrin, ẹ mọ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé akúrí ò ń kọrin, ọ̀dẹ̀ èèyàn ò lè kọrin. Ṣé mọ̀? Ọ̀gá làwọn tó ń microphone dání tó ń kọrin. Ibi tó wá bá kọ́ dé kán proof ara wọn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣé yín tèmi nìyẹn. Mo yẹn mi náà ti gbọ́ orúkọ yẹn rí pé Ràmọ́nì Àkànní kan wà. Ṣé mọ̀? Orúkọ táwọn òbí ẹ̀ sọ ni, àṣà nìkan má jẹ́ orúkọ wọn. Ó lè jẹ́ orúkọ mi náà, lẹ́yìn tó ń jẹ́ Síkírù Àyìndé pọ̀. Síkírù Àyìndé bíi mẹ́rin ló wà. Wàsíù Àyìndé náà kan tiẹ̀ ti wà bíi mẹ́ta tó ń kọrin. Wọn ó lè má kọ sísítẹ̀mù oníkálukú wa o, but àwọn náà ń kọrin. Ẹ wo lórí, ẹ wo rọ̀ tẹ̀bìrì lẹ́ẹ̀kan yẹn. Tẹ́lẹ̀ àwọn ààrẹ, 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 ààrẹ lè pọ̀. Ìyẹn ò di nǹkan kan. Ṣe mọ orúkọ bẹ́ẹ̀ yẹn sìn? Bó ṣe wà nìyẹn. Gbígbó bá rújú, ẹran bí ẹkùn ló lè lọ o. Ìjímèrè kò tó bẹ́ẹ̀ wọ̀. Gbígbó bá rújú, ẹran bí ẹkùn ló lè lọ. Ìjímèrè kò tó bẹ́ẹ̀ wọ̀. Àwa ló ní sáàyè o. Adójú àgbà mi ọ̀pọ̀n apá, ọ̀pọ̀n apá wọn o, ìṣàn rèé o. Ẹni bá mọ̀ wẹ̀ kó kan lágbà mi, àgbà mi ìṣàn rèé o. Ẹni bá mọ̀ wẹ̀ kó kan lágbà mi. Bó ṣe wà nìyẹn. Má mọ̀ wẹ̀ kó kan lágbà mi. Ìyẹn ni Yorùbá jẹ́ ààrẹ lọ́nà dọ́sìn. Yorùbá jẹ́ ọba kìnnì kan, ọba kìnnì kan kan kan. Olúkàkú náà lọ́ba. Èmi ti lọ London bí ẹ̀ẹ̀mejì, àwọn òtẹ́ tí náà pọ́n fẹ́ lọ. Gbogbo 1975, 76 yẹn, àwọn ti wọbẹ̀ lẹ́ẹ̀mejì. Ṣẹ́mọ̀? But àbúrò mi tó gbé mi lọ nígbà yẹn, akọ tí ẹni kakọ́ wọlé yẹn wò nígbà yẹn ni. Òun làbúrò mi Alhaji Mukaila Ojúlóge. Ẹ mọ̀, àbúrò mi ọmọ Ìbàdàn ìyẹn, àbúrò mi gangan ni. Jẹ́ pé àjọlọ ni, àdẹ̀lẹ̀ṣọ̀ṣẹ̀ méjì méjì lọ torí eré pọ̀ ńlẹ̀ nígbà yẹn. Nígbà tá a máa fi di pé Ọlọ́run máa bá wa ṣe pé ó yá o, èmi ní bá kọ́ wọ London ní gbogbo wọn. Yes, ní gbogbo 1975, 76, Amẹ́ríkà ló ń lọ. Gbogbo àwọn onífújì ńgbà yẹn. Lásìkò yẹn ni azu yẹn dé sábúrò mi yẹn, láwọn ìdí àgbọ̀n tó kàn ṣe tiwọn nígbà yẹn. Ah, kìíní yẹn mú wa gan. Ó jẹ́, ó dá mi dúró gan pẹ̀lú rẹ́kọ̀dù nígbà yẹn. So bọ̀tá dúpẹ́ fọ́lọ́run. Ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, olótùú, kò le rárá. Ṣé ìbáṣiṣẹ́ ń kibọ̀ láti ìbẹ̀rẹ̀ yẹn, tó ti mú Táyé Kọ́hìndé, tó ti mú number one, number two ní gbogbo ìgbà yẹn, kò sẹ́nì kankan tí ó sọ̀rọ̀ tó dẹ̀ criticize ẹ̀ nígbà yẹn pé, ah, no, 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 Alhaji Kollington kò ṣe pé láti jẹ́ number two Alhaji Sikiru Ayinde Barrister. Kò sẹ́ni tó dispute ẹ̀ nígbà yẹn. It was just agreed pé number two ni nígbà yẹn. Ṣé yín? But nísìnyí tọ́lọ́run ní pé kó rí bó ṣe rí, Ọlọ́run bá fọ̀run kálàjì, kó bá tẹ́ wọn sáré fẹ́rẹ́, kó ṣe wọ́n ní sọmọrí àlìjọ náà, kọ́lọ́run bá kẹ́ wọn, kó bá gẹ̀ wọ́n. Alhaji Kollington náà ni ẹ máa mú ní ìkejì ẹ̀, a lè rí dínkù ẹ̀.
Position yẹn ti wà nílẹ̀ pẹ̀lú ẹ̀. Ọlọ́run bá dání kó fáwọn náà lẹ́mìí gúngùn nǹkan kan ṣe mọ̀ pé gbogbo náà kó fáwọn náà lẹ́mìí gúngùn àti gbogbo àtàjọ ń kọrin fújì yìí. So èmi mo mọ̀ pé Alhaji Kollington ni the next person ta lè pè ní aṣíwájú onífújì. Ẹ bá ní kíní kan kìnìkan tó ń dá gbogbo ẹ̀ lẹ́yìn sìn, wọ́n tún fẹ́ dá wà lálẹ́ ni. Ṣé eyín bá a ṣe wà yín sìn, èmi ò kò sí nǹkan tó kàn mí pẹ̀lú position pẹ̀lú anybody. Tá a bá jọ pàdé, kájọ pàdé pẹ̀lú orin ni. Wọ́n tó bá dára ẹ lójú, tó bá ní pé kíní kan kìnìkan kájọ tẹ́ wo ṣe mọ̀, ìyẹn lèmi mọ̀. Mi ò fẹ́ mọ̀ pé ẹnìkan mi ní the position kan níjọ́ tí ń du oyè nílùú yìí lọ́nà jẹ ọba fújì ọba mi ìpínlẹ̀ mi ní sẹ́ríkì ibi kíní kan àbí kíní kan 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 oníkàkú àlùfẹ́ bọ̀ tí mo dúpẹ́ fọlọ́run. Ọ̀rọ̀ yẹn láàrin ọ̀rọ̀ tá a ti ń sọ̀bọ̀ láti bẹ̀rẹ̀, mo sọmọ tó bá jẹ́ pé bí àwọn tó wà ń sìn tó pọ́ lé wa gan bọ́yẹ̀ ń ṣe nígbà ìsìn là ń ṣe nígbà kan ni kò bá dáa. Ṣe rí kíní yẹn, ẹ rí sọ kíní yẹn ti mọ́ Alhaji lára. Alhaji Sikiru Ayinde gangan kọ́nà fọ̀rùn kẹ́ wọn, wọ́n ń wá meeting. Alhaji Kollington náà kì í wá meeting. Ṣe yín ó pẹ̀lú nǹkan tí àwọn boys wa láwọn tájọ wà, àwọn ẹ má bínú pé mo pè ní boys wa, gbogbo àwọn tájọ wà tó jẹ́ pé onífújì ni wọ́n, pé àpọ̀ lera wa ibi tó bá yẹ kó máa ti sòótọ́ ọ̀rọ̀ wọn ò ní sọ. Irú ìgbà yẹn àwọn gangan ló yẹ kó gbé iṣẹ́ yẹn lárugẹ, àtàlájì Barrister, àtàlájì Kollington, yes, káwa follow. Ẹni tó bá dà lójú tó bá fẹ́ follow gbà yẹn, àmọ́ àwọn ò tiẹ̀ kíá, àwọn tiẹ̀ wọ́rì, ẹ̀hẹ́n, ṣẹ́ mọ̀ ibà àjàlẹ̀ tó máa bá gbẹ́rù wa. Aláàjì Wasiu Ayinde yìí pé kí mo fi ń yìn àbí kinní kan, ó gbìyànjú, ó try Ọlọ́run. So láti ibẹ̀ lọ, a lè gbé lọ́lẹ̀ Alhaji Kollington, wọ́n lè ní ìgbà wọn àfẹ́ travel kinní kan kinní kan, but báyé ń ṣe yìí, Ọlọ́run ti bá wa ṣe, àwọn la síwájú, ṣe mọ̀. So tó bá dẹ̀ nípa tó yìí fẹ́ kó àyè yìí wà fún wọn, ṣe mọ̀. So kò sí wàhálà, bóyá jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ Ọlọ́run ọba láàánú lọ́ba tó ń bá ní ṣe. Wọ́n pọ̀ náà, wọ́n pọ̀ náà, bí ìlú ṣe rí ni Nàìjíríà wa yìí, kọ́lọ́run kó gbàdúrà kó bá kó káà náà máwọn tó máa rí ṣe ń bẹ̀. Ìlú yìí tutù gan. Èèyàn mélòó lẹ́yìn rí tó ń pe léré ń sìn? Tẹ́ bá máa rẹ́ àwọn bọ́ìsì, àwọn èèyàn wa yìí tó ń jáde, wọ́n ń jáde lọ ni, wọ́n ń jáde lọ ni. Àbí ìkárí tó yẹ pé bóyá nídìí politics òun náà wà ń bẹ̀, tó ọwọ́ ẹ̀ wà ń bẹ̀. Bí ìlú ṣe rí ni, o ò lè pèèyàn sí tó fẹ́ ṣeré, nǹkan wọn lójoojúmọ́ náà ni. Èèyàn kan á pè pé alájí ẹjọ́ ẹ á ṣe fún wa kí òsèké iye báyìí ni máa gbà. Tó bá tẹ̀ kọ́ gbé tó máa gbà yẹn, á kọ́kọ́ jókòó náà pé iye báyìí. Àwọn kan dẹ̀ ń sán báwọn eléré lọ́la Ọlọ́run káwọn náà rí báwọn gbà ń bẹ̀ o. Ṣé eyín ìyẹn ló ń fà á nígbà tí eléré tí ò rẹ ẹni tó fẹ́ pè é, kí ló fẹ́ ṣe? Kò sí máa lọ fèrè bẹ̀yàn pé ẹ jẹ́ wá ṣeré fún yín lọ́la. Àwọn tó ní instrument yóò fẹ́ gbọ́ lọ kábọ̀, owó làwọn náà fi rà. Ṣàṣàlẹ̀ eléré tó ní instrument lọ́wọ́ ta wà yìí tó lẹ̀ lórúkọ gan. So gbogbo nǹkan bẹ́ẹ̀ lèmi pọ́n fà, but àwọn èèyàn pọ̀ ní fújì náà, wọ́n pọ̀. Kò ṣe Èkó yìí nìkan ní fújì wà. Ẹ bá dé Port Harcourt, bẹ́ẹ̀ dé Ondo, bẹ́ẹ̀ dé Kaduna, àwa àti lọ ṣeré ní Kaduna láì mọye, àti lọ ṣeré ní Kano láì mọye. Gbogbo ilẹ̀ gbóònà kò síta wà yóò dé rí. Ṣé eyín kò sọgbọ́n, àyàfi ilé tó bá fẹ́ tara ẹ̀ lọ́pọ̀. So mi nítàn yìí, nǹkan tó fa gangan ni mò ń sọ fún yín. Kò sí ẹni tó àwọn kan yìí ń practice láwọn ibì kan tá a máa rí wọn, wọ́n kàn máa practice pé àwọn náà ń bọ̀ ní gbòòrò nǹkan kan, but kò easy, kò easy ní. Tó bá rí ilé tó ń lọ ìlú òyìnbó, owó tó àwọn kan tó ń gbé lọ, owó tó ń fi ń ṣe gbogbo processing yẹn sìn kì í ṣe é kéré. Ẹ̀yìn mọ́kà tá ń lọ nítòsí bíi náà, àwọn mọ́kà 8 million. Tẹ́lẹ̀ mi bá ní irú 8 million lọ́wọ́ wá ní òun bọ́ sáyé ni, Ọlọ́run ti gbàdúrà wọn. Làwọn kan lè fẹ́ fi ra tíkẹ́ẹ̀tì tó ń lọ síbì kan. Sí Ọlọ́run bá lánàá kó ṣàánú wa ni.
Tó bá yá, fújì àtúgbòkè sí dáadáa. Ó ti ń gòkè náà bọ̀ tí Ọlọ́run àtúbà ṣe.
Gẹ́gẹ́ bí ọmọ ojúlówó ọmọ Èkó, kí ni ẹ rí síjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ọmọ Èkó lọ́dọ̀ yín náà ni. Kí ló fẹ́ change bá ti ó yá ó yá kí n ṣe ń béèrè question.
Last question kan náà ni.
Ààrẹ wa Tinubu, olórí oko ni Bọ́lá Ahmed Tinubu Àkànbí olódòdẹ, olórí oko ni. Ó ti ń ṣe dáadáa yẹn bọ̀, kò ń ṣe pélé ni, ṣùgbọ́n bí ìlú ìṣe rí, ẹrù ti pọ̀ lọ́kọ̀ ni. Ààrẹ gangan ò dẹ̀ mọ̀ pé bí ìṣọ̀ yẹn ṣe rí nìyẹn, ṣùgbọ́n pẹ̀lú àṣẹ ọba tó dáhùn gbogbo, at least ó ṣe ń lo bí ọdún 2 sí àbí nǹkan ni, lágbára títóbi Ọlọ́run, gbogbo ibi tí ọ̀rọ̀ Nàìjíríà bá kù sí, Ọlọ́run á bá a yanjú ẹ̀. Mo dẹ̀ pé Tinubu kì í ṣèyàn jákujáku, ọmọ olódòdẹ. Bẹ́ẹ̀ ni à ń lè bọ̀ lẹ́yìn ó rárá wájú ni o, à ń lè bọ̀ lẹ́yìn ó ń lé ara wájú ni Tinubu ní agbára Ọlọ́run. Ẹ̀rí náà o, nígbà tó bá máa bẹ̀rẹ̀ báyìí, àwọn ẹlòmíín náà mọ̀ pé yes, kí wọ́n á ń ṣọ̀gbẹ́ni láti jẹ́ ọjọ́ yìí. Ọlọ́run ọba láàánú àbá kò sí nínú gbogbo àwọn èèyàn wa lórílẹ̀‐èdè yìí, kó jọ̀ọ́ kó túbọ̀ ní sùúrù. Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Tinubu ò ń ṣèyàn bẹ́ẹ̀, àti ráwọn ribiribiribi kan tó ti ṣe lọ́tún lọ́sì tọ́lọ́run dẹ̀ ní kó mèkẹ́ eléyìí náà. Ọ̀rọ̀ Nàìjíríà, ìdùnnú àtayọ̀ ló máa bọ́ sí. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi ti kọ́ kó tó lọ, ó ní nínú gbogbo wọn o, gbogbo wọn pátá, ayé lè nínú gbogbo wọn, gbogbo wọn pátá, Tinubu làwa mọ̀ lámọ̀lẹ́ni tó lè ṣe o, nínú gbogbo wọn o, gbogbo wọn pátá, Àkànbí Adé, nínú gbogbo wọn, gbogbo wọn pátá. Tinubu á gbìyànjú káwọn ọmọ Nàìjíríà kó jọ torí tọ́lọ́run, ẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ́n, kó ní sùúrù títí jẹ́ mẹ́ta. Ọlọ́run á ṣògo. Nàìjíríà ò ní bàjẹ́, kò gbọ́dọ̀ bàjẹ́, kò ní bàjẹ́ lórí Tinubu lágbára Ọlọ́run. Ọlọ́run á fún wa ṣe. Gbogbo àwọn ọmọ atọ́dẹ̀ nǹkan fújì, Ọlọ́run ọba láàánú á fún gbogbo wa ṣe. Ohun ò ní tán lẹ́nu wa. Ọlọ́run tó ti fi wá síbẹ̀, tó lúkálukú ń rí tiẹ̀, tó ń jẹ, tó ń mu, tó dẹ̀ ríná, tó ń lọ, tó ń bọ̀, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ dèbùrẹ́ àwo ìgbẹ́bẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ bá fi ẹ̀sọ̀ ká máa fi ti fújì yìí lọ bó ṣe ń lọ yìí. Inú wa ń dùn táàrin ra wa, tó inú wa ń dùn lọ́tún lọ́sì. Gbogbo àwọn tó ti gòkè inú wa, Ọlọ́run ní sọ wá dèrò ẹ̀yìn. Aṣíwájú yẹn náà, òun lọ́lọ́run máa ṣe wá pẹ̀lú àṣẹ yìí tóbi Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú wa, a máa rí jẹ, a máa rí mu, fújì onírẹ̀yìn o lágbára títóbi Ọlọ́run, Ọlọ́run nàbí mọ̀mọ́. Ọlọ́run wà pẹ̀lú wa o, àdàbẹ́ o. Ire o, ire là wa ó mọ̀ rí, ire ire là wa ó mọ̀ rí o. Ìbà fọlọ́hún o, ìbà ènìyàn, ìbà wọn yá wa òṣòro ń ga bọ́mọdé ròyìn àṣàkáranu bákọ́bára bò àná gbàlàjà nílé orin rẹ̀ o. Ire là wa ó mọ̀ rí. Onífújì Fullman Unity, ilé aláyọ̀ ayọ̀ ni. Èmi ò ní nọ́mbà tó pé méjì o, nọ́mbà kan náà ni mo ní. Alhaji Ramon Akànní Tọ̀yọ́bọ̀ Kàkàkí, 08023288711, 08023288711.